TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àfi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ ọdún bí àjírí bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run òun náà la rí gbà ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù. Ẹ ti mọ bá a ti máa ń ṣe é. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì tí a wà yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala mẹ́ta ládèrò ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Tàbá dé láti orí pápá, àwa máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tó bá wá di wípé a fẹ́ kọ́gun sí ọ̀dọ̀ yẹn ará lé, àsìkò sí sílẹ̀ láti bá wa dá sí ètò ti òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló fún mi ṣe ní gbogbo ìgbà. Kódà ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́pọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi ní àárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ìlérí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní pé àwọn yóò wá ojútùú sí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ kan nípa ti ìlànà àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ibùgbé àti àyíká lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àti aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tuntun gbé àbádòfin kan kalẹ̀ o láti ró àjọ àwọn amòfin lágbára láti lè máa gbéná wojú àwọn adájọ́ tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ṣe léyìí o. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Wọ́n ti sọ o, wọ́n ní ìdí pàtàkì rèé àwọn ìgbìmọ̀ tí wọ́n jókòó ti ọ̀rọ̀ Natasha àti Godswill Akpabio. Wọ́n ti sọ ìdí pàtàkì tí wọ́n fi sọ ìwé ẹ̀sùn tí Natasha kọ wá sí ọ̀dọ̀ wọn. Wọ́n ti sọ ìdí tí wọ́n fi sọ dànù o. Kí ló dé tí wọ́n ṣe sọ dànù? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lọ sí ilé ẹjọ́ gíga orílẹ̀‐èdè Nàìjíríà lórí wípé wọ́n ní kí Fubara, gómìnà ìpínlẹ̀ Rivers, kò lọ rọ́kúnlé. Níbo lọ̀rọ̀ dé dúró lásìkò yìí? Ẹ má gbàgbé pé àwọn òṣìṣẹ́ náà wọ́n sọ pé àwọn náà yóò ṣe kinní kan lórí ọ̀rọ̀ yìí. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú láti bu omi àtìlẹ́yìn èyí tí wọ́n ń ṣe fún àwọn ibi ìtajà oògùn pharmacist ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ dákun ìjọba àpapọ̀, iṣẹ́ dọwọ́ yín, ẹ̀yin náà ṣe àtìlẹ́yìn yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbóyìn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní di ọ̀la. Ní ìpalẹ̀mọ́ ọdún 2027 Ẹ wá gbọ́ o, Àtíkù ló ti sọ ọ́ di mímọ̀ o, bóyá ó fẹ́ lọ fún ipò aláṣẹ àbí òun ò ní lọ. Ó ti ṣe ìpinnu kan tó lágbára lásìkò yìí, kò ṣe má gbọ́ ní ìpinnu yẹn. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí Àtíkù sọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ wò ó, ibùdó ìfọpo ti Dangote ló mà ti ń kó gbogbo àwọn epo tó ń pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti ń kó lọ sí ilẹ̀ òkèrè látàrí làásìgbò kan èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní a ó ti wá ń yàtọ̀ báyìí o, Dangote ó ti ń kó àwọn epo ẹ̀ lọ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n nílò rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ bọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Alága fún àjọ EFCC lórílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Olúkóyèdé, Ọlá Olúkóyèdé, òun fúnra lára rẹ̀ ló ti sọ wípé a ohun tó bá máa gbà láò fi fúnṣẹ́ ìwà àjẹbánu a gbọ́dọ̀ lè wọ̀gbẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ ìdí tó fi mú ọ̀rọ̀ náà jáde ní àárọ̀ òní. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ṣe bẹ́bẹ́ o tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ látàrí bí wọ́n ṣe ṣekú pa àwọn agbésùmọ̀mí tí wọ́n domi àlàáfíà dúró lápá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Níbo ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ làásìgbò kan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan tí ọ̀rọ̀ òye tí wọ́n wá ń sọ èyí tẹnu wọn bá. Gómìnà Adeleke ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ìkìlọ̀ ńlá sì ni. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Àwọn àgbààgbà ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ti fi ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ gbòógì wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí àwọn Fúlàní darandaran ń ṣe ń pa àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá. Wọ́n fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí Tinubu. Báwo lọ̀rọ̀ náà ṣe rí? Ẹ láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Wọ́n ti wá pọ́n ní dandan báyìí o ní pé ẹ wò ó, èdè Yorùbá kò gbọ́dọ̀ parun. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní fi sí àwọn ètò ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ àwọn ọmọ kéékèèké ní ilé ẹ̀kọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn wo ló dámọ̀ràn yìí? Kódà àwọn gómìnà wà ń bẹ̀ o, àti àwọn èèyàn kan ni wọ́n jọ fi ọ̀rọ̀ yìí léde. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ ilé yìí o, ọdẹ kan ni wọ́n mà ti ṣekú pa, wọ́n yìnbọn fún un ní o, níbi tí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ti ń dàgbẹ́ lọ láti lọ ṣe kíni, láti lọ pẹran nínú igbó. Wọ́n yìnbọn fún ní o. Àwọn ló yìnbọn fún? Ṣáwọn akẹgbẹ́ ni àbí àwọn àjọ̀nú nínú igbó ni wọ́n yìnbọn fún? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sórí pápá, tí n bá dé kí wá túṣu désàlẹ̀ kókó àwọn ọ̀nà yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa ṣe bẹ́ẹ̀ tẹ̀sí ọwọ́ wájú pẹ̀lú ìròyìn eré ìdárayá èyí tí àwa náà ti ṣe tán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa ti fi ọjọ́ Ìṣẹ́gun àná òde yìí ní ìlú Àbújá ṣe ìfilọ́lẹ̀ kan èyí tí ó lágbára púpọ̀ láti sọ di mímọ̀ pé ó yá o, ẹ jẹ́ kó lọ gbìnàyà. Tá bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá gbogbogbò ti orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀kejìlélógún irú rẹ̀, ìyẹn the Gateway Games, èyí tí yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 16 oṣù karùn-ún wọ 30 ọjọ́ oṣù karùn-ún ọdún tí a wà yìí ní ìpínlẹ̀ Ògùn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìlérí tí wọ́n ṣe, wọ́n sọ di mímọ̀ pé àwọn yóò máa tẹ̀síwájú láti máa ṣe kíni, láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ohun tó ní ṣe pẹ̀lú eré ìdárayá àti Ìdàgbàsókè rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ó wáyé ní ìlú Àbújá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé kinní náà lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Tẹ̀sí rí pé ẹ̀rí bó ṣe dì mú àti àwọn èèyàn tí wọ́n jọ ṣe kíni, tí wọ́n jọ kọ́wọ́rìn lọ síbẹ̀, tí wọ́n gbé dání gẹ́gẹ́ bí iná ti ṣe wà lórí igi náà. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ di mímọ̀ wípé ẹ wo, mo kí yín, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ kú ìgbáradì eléyìí tẹ̀ tó fẹ́ gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wá ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ àjọ ti ìjọba àti ti aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí àwọn náà fi ọ̀nà kan àbí ọ̀nà kejì kí wọ́n fi ṣe kíni, kí wọ́n fi ṣe àtìlẹ́yìn fún gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn àkànṣe iṣẹ́ kan kí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn eléré ìdárayá nípa ṣíṣe agbátẹrù àwọn eré ìdárayá yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àpèjúwe eré ìdárayá gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ohun tí ó máa mú ìdàgbàsókè bá àwọn ọ̀dọ́ nípa tí ohun tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe ìwàásù ìṣọ̀kan nípa eré ìdárayá èyí tí ó fẹ́ gbìnàyà láìpẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan ti wáyé lánàá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Kí ló ṣẹlẹ̀ lánàá? Kí ni báwo ló ṣe yíwọ́? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Eric Chelle, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, a ṣe àwọn àṣìṣe ńlá kan lánàá yẹn, ìyẹn ló fi jẹ́ pé wọ́n fi ìyà jẹ wá nígbà tí a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe pẹ̀lú àmì ayò mélòó, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan la gbá, wọn kò fìyà jẹ wá, ṣùgbọ́n lápá kan wọ́n ṣe ìpalára fún wa láti dé ìpele tó yẹ ká dé níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ, ìyẹn 2026 World Cup qualifier. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹ́ ní àsìkò yìí, ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ́kọ́ léwájú nígbà tí Victor Osimhen kọ́kọ́ fi orí gbé góòlù náà wọlé, ṣùgbọ́n nígbà tó di 90 ìṣẹ́jú ní agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Zimbabwe yìí ló ṣe kìíní yẹn fún orílẹ̀-èdè Nàìjíríà, ló bá di wípé àmì ayò ìfẹsẹ̀wọnsẹ̀ ló di 1-1 báyìí ńlá ṣe gbé lọ ní àná òde yìí. Eric Chelle òun ló ti sọ di mọ̀ pé ẹ wo, èmi ò ní di ẹrù ẹ̀bi lé ẹnikẹ́ni lórí o, lórí àwọn agbábọ́ọ̀lù wa o, ṣùgbọ́n a kùnà ní àwọn apá kan ní àná òde yìí. Gẹ́gẹ́ bí Eric Chelle ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé kó tó tún di oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ká tó tún láǹfààní láti máa gbá ìdíje kò mẹ́sẹ̀ yọ ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló wá mú mi lọ sọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ó ti wá tó báyìí o, a bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣirò, ìyẹn mathematics ní lásìkò yìí. Ẹni tó tẹ̀ sọ eléyìí, gbajúgbajà olórin ní Nathaniel Bassey, òun ni ó sọ ọ́ di mímọ̀ pé ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fẹ́ sú mi mọ́sọ̀ ní pé ó tún máa ṣẹlẹ̀ lẹ́yìn tá a gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ yìí sí ojú òpó ayélujára lọ́lọ́kọ̀ òjọ̀kan. Níbẹ̀ ni wọ́n ti rí ti Nathaniel Bassey tóun náà sọ di mímọ̀ pé ó dá o, ẹ̀ ti wá sọ wá di ẹni tí yóò máa calculate báyìí, a bẹ̀rẹ̀ sí ní calculate mathematics kó tó di wípé a máa qualify fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti World Cup. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn ti ṣe ń sọ nígbẹ́ calculation ló kù báyìí fún wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles náà ní o, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, a gbọ́dọ̀ tẹ̀ sí ọwọ́ iwájú. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Russia àti Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò tí ì sọ ọjọ́ àti àkókò tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Wọn ní eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa ṣe ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti South Africa nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Eric Chelle, ẹ má gbàgbé, ni yóò máa.
Gba àlejò orílẹ̀-èdè Rwanda ní ìlú Uyo nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ó tó tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀ South Africa níbi tá a ti máa fi igagbága lánàá òde yìí. Àgbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ó ti níbi tó bá dé báyìí o. Ipò kẹrin la wà nínú ìsọ̀rí kẹta Group C èyí tí a wà lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò, ó tó gẹ́ nípa ti ọ̀rọ̀ ikọ̀ Super Eagles. Ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ òkèèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Iran ni wọ́n tuntun darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ti gbèrègede fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, agbábọ́ọ̀lù ọwọ́ wájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter, ìyẹn Mehdi Taremi, òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó gbá góòlù méjì wọlé láti rí pé orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Iran, àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n gba àyè sílẹ̀ níbi ìdíje World Cup ti ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí ní pé Iran o, àwọn ni wọ́n ti darapọ̀ mọ́ Japan, New Zealand àti àwọn orílẹ̀-èdè olùgbàlejò tí wọ́n yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Alexander Arnold, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ní láǹfààní láti máa wọ aṣọ ìgbábọ́ọ̀lù tó ń gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé, nọ́mbà 66 òun ni aṣọ ìgbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ṣùgbọ́n pẹ̀lú awuyewuye tó ń lọ lásìkò yìí ní pé ṣeṣe òkè agbábọ́ọ̀lù náà kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní sáà tí a wà yìí, ìyẹn tí sáà yìí bá tẹnubọ ipò ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sì ní láǹfààní láti máa ṣe kíni, láti máa wọ àwọn aṣọ ìgbábọ́ọ̀lù èyí tí ó ń láǹfààní láti máa wọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, Arnold òun ni wọ́n ti sọ di mímọ̀ lásìkò yìí wípé tó bá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, kò ní láǹfààní láti wọ aṣọ ìgbábọ́ọ̀lù nọ́mbà 66 mọ́, torí pé òfin ti orílẹ̀-èdè Spain kò fi àyè gba irúfẹ́ nọ́mbà aṣọ ìgbábọ́ọ̀lù yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró yìí wípé ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil tẹ́lẹ̀ rí, ìyẹn Ronaldo de Lima, òun ló ti tọrọ àforíjì lọ́wọ́ Neymar wípé kó má bínú látàrí ọ̀rọ̀ èyí tí òun sọ nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Brazil, ìyẹn Ednaldo Rodrigues. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà náà ní pé ẹ wò ó, Neymar ni wọ́n di ẹ̀rù, Neymar ló di ẹ̀rù ẹ̀bi lé ẹni tí ń ṣe ààrẹ náà lórí wípé òun ló fà á tí òun fi ní ìpalára ní ọdún 2023. Gẹ́gẹ́ bí Ronaldo ti ṣe wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, ó ní ẹ wò ó, èmi ò mọ bí ìbáṣepọ̀ wọn ṣe rí, ṣùgbọ́n òun mọ̀ wípé Neymar, ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ààrẹ náà kò dán mọ́ránmọ́rán. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, eléyìí ló wá mú kí Ronaldo bọ́ sí ojú òpó abẹ́ ìfòjíjà X rẹ̀ láti sọ di mímọ̀ fún Neymar: jọ̀ọ́ dáríjì mí, bàbá jẹ̀kọ́ à ń dáríjì ewé ni. Mo mọ̀ wípé ọ̀rọ̀ tí mo sọ nígbà náà yóò fa àwọn nǹkan kan tí yóò wà lágbára lásìkò yìí. Ó tọrọ àforíjì o lọ́wọ́ Neymar Junior látàrí ọ̀rọ̀ èyí tí ó sọ nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Brazil. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n wáyé ní àná òde yìí ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀-èdè àgbáńláyé. Ẹ jẹ́ kí n dúró ní ilẹ̀ adúláwọ̀ lápọ̀dọ̀ tiwa kí n sọ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe wáyé lánàá. Orílẹ̀-èdè Nàìjíríà àti Zimbabwe, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Benin Republic wọ́n jẹ́ gbá mọ́lé wọn ní o. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ló nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Uganda wọ́n nà Guinea pẹ̀lú àmì ayò 1-0. Angola wọ́n gbélé fọ̀rọ̀ rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Cape Verde pẹ̀lú àmì ayò 2-1. Rwanda àti Lesotho, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá. Burundi àti ikọ̀ Agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá, 5-0 ní Burundi fi nà wọ́n. Bákan náà, Botswana wọ́n na Somalia pẹ̀lú àmì ayò 2-0. Egypt wọ́n na Sierra Leone pẹ̀lú àmì ayò 1-0. Cameroon àti Libya, 3-1 ní Cameroon fi ṣèyà fún Libya. Sudan àti South Sudan, 1-1 ni wọ́n gbá. Senegal na Togo pẹ̀lú àmì ayò 2-0. Comoros wọ́n na Chad pẹ̀lú àmì ayò 1-0. Mauritania wọ́n gbélé fọ̀nà sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù DR Congo pẹ̀lú àmì ayò 2-0. Algeria wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Mozambique pẹ̀lú àmì ayò 5-1. Morocco ó na Tanzania pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi na Tanzania. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lóru mọ́júmọ́, Venezuela ó na Peru pẹ̀lú àmì ayò 1-0. Chile àti Ecuador, 0-0 ni wọ́n gbá. Argentina wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Brazil, ó pọ̀ o, 4-1 ni wọ́n fi nà wọ́n. Colombia àti Paraguay, 2-2 ni wọ́n gbá ní àná òde yìí. Ìyẹn ló fi sọ́ di mọ̀ pé Argentina wọ́n sì léwájú gẹ́gẹ́ bí àwọn náà ṣe fẹ́ perégedé, ó sì ti ń hàn dáadáa báyìí ní pé àwọn náà ló jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n perégedé láìpẹ́ ọjọ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi lọ fún ti àárọ̀ òní. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ ní àjọṣe wa òní bàjẹ́. Níbi làwọn òbí mọ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ó dá o, ìròyìn wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Kí ló dé tí àwọn gómìnà, àwọn àgbààgbà, àwọn èèyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ nílẹ̀ Yorùbá fi kàn án nípa fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan wípé èdè Yorùbá, Yorùbá language, ẹ má yọ kúrò, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kó máa wà nínú ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ mọ ìdí pàtàkì tí wọ́n fi sọ ọ̀rọ̀ yìí jáde. Ta ló yìnbọn fọ́dẹ nínú igbó? Ọ̀rọ̀ ńlá leléyìí o. Ọdẹ tí ó pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sínú igbó láti lọ dàgbẹ́, wọ́n máa yìnbọn fún un. Ṣé àǹjọ̀nú ni? Ṣé àwọn akẹgbẹ́ rẹ̀ ní lọ́ yìnbọn fún nínú igbó? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ni gómìnà Adeleke ń sọ lásìkò yìí? Ìkìlọ̀ ní bàbá fi léde o. Irú ìkìlọ̀ wo ni? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, ibo lọ̀rọ̀ dé dúró? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà. Natasha, kí ló dé tí wọ́n ṣe da ẹjọ́ rẹ̀ nù? Kí ló dé tí wọ́n ṣe da ìwé ẹ̀sùn tó kọ wá nù? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ nínú ìròyìn láàárọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà. Ẹ jẹ́ lọ sókè kí n dá tọ́mì kí wọ́n á yànnà àwọn ènìyàn délẹ̀ dáadáa. Ẹ kú ìkàlẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébáyọ̀ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀sí ọwọ́ iwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ la ti gbọ́dọ̀ tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ kí n bẹ̀rẹ̀ kí n ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ fi ara jìn fún àwọn nǹkan kan tó ní ṣe.
Pẹ̀lú ọ̀rọ̀ wíwá ojútùú sí àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mọ̀ pé ẹ wò ó, òun sì wà ní ìkàlẹ̀ o láti wá ojútùú sí àwọn àlàfo kan èyí tó ṣeé ṣe kó ṣe ìpalára fún ìlànà àwọn nǹkan kan tó ṣe fojú hàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe gba ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ nípa ti ọ̀rọ̀ ìlànà sọ̀rọ̀, ìyẹn Hadiza Usman, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ ní àná òde yìí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ara jìn láti ṣe ìrónilágbára fún àwọn nǹkan kan èyí tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí ló jẹ́ pàtàkì àti ọ̀nà kan tí wọ́n fẹ́ máa gbé ṣe lójoojúmọ́. Tí wọ́n bá sì ti bẹ̀rẹ̀ báyìí, wọn ò fẹ́ tẹsẹ̀ dúró, wọ́n fẹ́ máa ṣe lọ nìyẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní eléyìí yóò ṣí àyè sílẹ̀ fún ohun tó ní ṣe pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ kan àti ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló ṣàlàyé sí iwájú wípé àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣe kí ni wọ́n wà ní ìkàlẹ̀ láti jẹ́ kí orílẹ̀‐èdè Nàìjíríà àti ọjọ́ iwájú rẹ̀ kó dára púpọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ kí ẹ lè wò ó délẹ̀ dáadáa. Ẹ lọ kúrò, ẹ lọ síbẹ̀, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti ń kan àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí àwọn náà ṣe ti ń gbèrò láti ṣe kíni, láti gbé àbádòfin kan kalẹ̀ fún ẹgbẹ́, fún àjọ àwọn amòfin NBA ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ̀yin náà ẹ gbìyànjú láti máa gbógun ti àwọn adájọ́ àgbà láàrin yín tí wọ́n fẹ́ máa lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kà á fún ìgbà ẹlẹ́ẹ̀kejì, ìyẹn àbádòfin tí yóò máa wà ní ìkalẹ̀ láti fi àyè gba àwọn ẹgbẹ́ amòfin Nigerian Bar Association lórílẹ̀-èdè Nàìjíríà láti máa gba ìwé ẹ̀sùn lọ́tùn lósì lórí ìwà àjẹbánu tí àwọn adájọ́ àti àwọn òṣìṣẹ́ wọn lọ́wọ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àbádòfin yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n sì ń gbéyẹ̀wò lọ́tùn ń gbéyẹ̀wò lósì. Ẹni tó ṣe agbátẹrù àbádòfin yìí, òun náà ní aṣòfin kan tó wá láti ìpínlẹ̀ Anambra, Ọ̀fà Ọ̀gẹ̀nẹ̀, òun ló sọ eléyìí tí mọ̀ pé ẹ wò ó, àbádòfin yìí ó jẹ́ èyí tó ṣe pàtàkì kan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń pé òun ti gbọ́ sí i nígbà àwọn èèyàn lẹ́ka ètò ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà wọ́n máa ń ṣe ìwà àjẹbánu. Torí náà ẹ jẹ́ ká fi nǹkan lélẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ láti ìsinyìí lọ láti máa ṣí àyè sílẹ̀ fún àwọn àjọ NBA kí àwọn náà máa ní agbára láti máa gbógun ti ìwà àjẹbánu láàrin ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní eléyìí ló lọ ní ìbámu ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999. Wọ́n ní àbádòfin yìí ni wọ́n wá ṣe àgbékalẹ̀ rẹ̀ pé a tún jẹ́ kí ìdájọ́ òdodo àti àwọn nǹkan kan kí ó máa fojú hàn nípa ti ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní ẹni tó bá jẹ̀bi ẹ̀sùn yìí, wọn yóò wọ́gi lé iṣẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, kódà ẹni náà yóò fi ojú winá òfin lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó bá kọ̀wé fi ipò sílẹ̀ ní wọ̀rọ̀wọ́. Ọ̀gẹ̀nẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, àbádòfin yìí, ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ jẹ́ ká máa bá lọ bá a ṣe ń bá lọ yìí lórí ìwà àjẹbánu. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ṣe àṣeyọrí lórí rẹ̀ lẹ́ka ti ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Natasha Nbasọ́sí Godswill Akpabio lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí ojoojúmọ́ ló ń fi ojú léde, ojoojúmọ́ là ń gbọ́ ìròyìn tuntun lé lórí. Ẹ wá gbọ́ báyìí, àwọn ìgbìmọ̀ kan.
Tí wọ́n rí sí ìwà àti àwọn nǹkan kan tí àwọn èèyàn máa ń ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa ti kọ ìwé ẹ̀sùn èyí tí aṣòfin obìnrin Àpótí Uduaghan Natasha èyí tí ó kọ wá láti sọ di mímọ̀ wípé Akpabio ó ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe àwọn nǹkan kan tí ò tọ̀nà sí òun nípa ti ìbálòpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ̀sùn yìí àwọn ò ní ìdí pàtàkì kan tí àwọn fi lè jókòó tì í máa gbé yẹ̀wò rárá, àti wípé kìtẹ̀ wá ń ṣe nítorí ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kan abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làwọn ṣe lé kúrò ní ilé ìgbìmọ̀ aṣòfin, bí kò ṣe nítorí àwọn ìwà kan lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ó ń wò ní àwọn ṣe kíni ni àwọn ṣe lé kúrò. Ẹ wá gbọ́ o, ní àná òde yìí lórí ọ̀rọ̀ yìí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Oby Ezekwesili òun àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n fẹ́ tutọ́ sójú ara wọn lánàá o lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí Natasha fi kan Godswill Akpabio sẹ́. Ezekwesili yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló sọ ọ́ di mímọ̀ wípé mo ti wà níbà ilé nìyí, ó yá, àsìkò tó láti máa ṣe ààbò fún ọ̀rọ̀ tí Natasha kó wá sí iwájú yín. Eléyìí ló bá di ariwo nígbà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, àwọn ìgbìmọ̀ náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ náà pẹ̀lú jẹ̀lẹ́ńkẹ́ tí wọ́n fẹ́ máa dàánù, tí wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò sí ìdí pàtàkì kan tí àwọn fẹ́ fi yẹ̀ wò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ wò ó, ọ̀rọ̀ yìí ló wá mú Dr. Ezekwesili ó wá mú jáde o wípé ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí ẹnikẹ́ni tó kọjá òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Pẹ̀lú ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan yìí tí arábìnrin yìí ti kọ wá, ó yẹ kẹ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni láti wá ojútùú sí ìṣòro yìí tó má bàa fẹjú kẹ̀kẹ́ jù báyìí lọ. Nígbà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ náà yóò sọ ọ́ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, à ń ṣe ohun tó yẹ ká ṣe, à ń bu ọlá fún ìwé òfin tí orílẹ̀-èdè Nàìjíríà, a kò sì lè fi ẹ̀mí wa wéwu lórí ọ̀rọ̀ yìí ká wá kọ̀yìn sí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀ o, bí wọ́n ṣe fà sọ́tún fà sósì lánàá lórí ọ̀rọ̀ ti Natasha àti ẹ̀sùn rẹ̀ tó fi kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá a pàdé níbẹ̀. Ẹ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí èmi náà kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó tún di ọ̀dọ̀ ẹni tí ń ṣe Fubara o. Ẹ mọ̀ pé Fubara náà ni wọ́n ti ní kó lọ rọ́kúnlé fún oṣù 6 báyìí, tí wọ́n sì yan ẹlòmíì láti máa tukọ̀ ìpínlẹ̀ Rivers. Ọ̀rọ̀ tún jẹyọ lórí Fubara o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn gómìnà gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń tẹ ọkọ̀ létí báyìí lọ sí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbéná wojú ìgbésẹ̀ lọ́rọ́kúnlé èyí tí wọ́n fi kan gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara àti igbákejì rẹ̀. Tí ẹ kò bá gbàgbé, tó fi mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n dìbò yàn ni wọ́n ti ní kí gbogbo wọn lọ rọ́kúnlé fún oṣù 6, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe pa á láṣẹ ní pé ìjọba pàjáwìrì òun ni yóò máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Rivers láti ọjọ́ 18 oṣù tí a wà yìí. Nígbà yìí, àwọn ọmọ ilé ìgbìmọ̀, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, àwọn gómìnà gómìnà bẹ̀ ni wọ́n ti wá dìde wípé níbi tọ́rọ̀ dé tó yìí, àwọn ò ní fi àyè gba eléyìí rárá o, kí ààrẹ dá Fubara padà sí ipò rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ sí iwájú ní pé àwọn rọ àwọn gómìnà láti ṣe kíni, láti ṣe àtìlẹ́yìn fún àwọn, ní pé eléyìí ó fẹ́ dàbí pé ètò ti lọ́wọ́ nù ní nípa ti bí wọ́n ṣe ní kí Fubara kó lọ ṣe bẹ́ẹ̀ kó lọ rọ́kúnlé òun àti igbákejì rẹ̀. Àwọn gómìnà yìí wá sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò lágbára láti gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe gbé ṣáájú, àwọn gómìnà náà wá rọ ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo ẹni tí wọ́n yàn Yẹn ó yẹ bá wa wọ́gilé, ẹ sọ wípé kò yẹ kó bọ́ sí ipò náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń dábàá gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, wọ́n sọ sí iwájú wípé àwọn rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà náà wípé ẹ̀yin náà, gbogbo ohun tí ẹ ṣe láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí Fubara kúrò lórí ipò, eléyìí kò tọ́ sí yín o. Àwa rọ̀ yín, ẹ̀yin náà ẹ pa láṣẹ wípé kẹ́ni tó wà níbẹ̀ lásìkò yìí kóun náà kó fi ibẹ̀ sílẹ̀, kí Fubara kó padà síbẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀ ó ń gbóná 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 láàárọ̀ òní bí àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ ní gbígbóná fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé sẹ́ẹ̀ a máa pàdé nílé ẹjọ́ gíga lórí bí ẹ ṣe ní kí Fubara lọ rọ́kúnlé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú inú ìwé ìròyìn Punch ní kẹ́tí lọ́ka ìròyìn tí mo kà tán gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn olóògùn ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n ń ta oògùn ní pharmacies ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn èèyàn kan tí wọ́n mọ̀ nípa ti fi tẹ̀dọ̀ títa oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹni tí ó jẹ́ adarí gbogbogbò fún iléeṣẹ́ Emzor Pharmaceutical Industry ni wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ̀yin náà ẹ ṣèrànlọ́wọ́ fún wa nípa bí a ṣe máa ṣe ìpèsè àwọn oògùn ti ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn kò lè dá gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe. Àwọn ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbìyànjú láti ṣe ohun tí wọ́n bá lè ṣe lórí ọ̀rọ̀ yìí láti rí i pé gbogbo ohun tó tọ́ sí àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ tí ń ta oògùn lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó lọ gerege gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wá gbọ́ o, wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé igi kan ò lè dágbó ṣe, àti pé tí irú àǹfààní yìí bá wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀ ohun mèremère ni yóò máa ṣẹlẹ̀, yóò bu omi rin ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà, ètò ìlera gan, ààbò tó dájú yóò wà fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó ní iléeṣẹ́ Emzor òun náà ló wá sọ di mímọ̀ pé láti ìgbà tí òun ti ní ìrírí ọdún 40 nípa iṣẹ́ yìí, òun ò tí ì rí ọ̀nà kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi ṣe àtìlẹ́yìn délẹ̀délẹ̀ fún àwọn tí àwọn ń ta oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ibi tó dára púpọ̀ púpọ̀ látàrí kí nípa tí ká ta oògùn, ó sì jẹ́ ọ̀kan orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ tí ń léwájú tí àwọn èèyàn kan wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Ẹ wò arákùnrin yìí, ó sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ẹ wò ó, ẹ jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ káwọn náà ṣe àtìlẹ́yìn fún wa láti máa rí oògùn ta, ká máa pèsè oògùn ti ìbílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti bu omirin ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹlọ́kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Àtíkù nípalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Ẹ rántí Àtíkù, adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò tó wáyé kọjá, òun ló mà tuntun fi ohùn léde, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mi ò tí ì ṣúwọ́, ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu fún mi bóyá mo máa díje dupò ààrẹ ní ọdún 2027. Àtíkù òun ni ó sọ eléyìí di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé ní pé ó ti di ìgbà kẹfà báyìí tí Àtíkù ti gbé igbá ìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tó ti wá fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, àti ń kó àwọn èèyàn gbòógì gbòógì àti ń kó wọn pọ̀ lásìkò yìí láti ṣí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí ní ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí wọ́n bi í léèrè wípé ṣé wàá díje dupò ààrẹ, ó ní ẹ wò ó, mi ò tí lè sọ báyìí, ohun tó máa máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tí a kọ́kọ́ fẹ́ gbájúmọ́ ni pé a gbọ́dọ̀ jẹ́ kí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ṣe kíni kó rí ẹsẹ̀ múlẹ̀. Kódà a tún gbọ́dọ̀ dá ìṣèjọba àwarawa padà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹkú o, mi ò tí lè sọ wípé mi ò ní díje o, mi ò dẹ̀ tún lè sọ wípé mo fẹ́ díje níbi ètò ìdìbò ọdún 2027. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Àtíkù Abubakar sọ nígbà tí wọ́n bi léèrè pé báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀ gangan ní ọdún 2027. Kódà ó sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o, ẹ ti lè máa gbọ́ awuyewuye pé mo fẹ́ ṣe àtìlẹ́yìn fún Peter Obi, ṣùgbọ́n ìyẹn ò tí ṣe kíni, kò tí ṣe ojú mímu, kò tí jẹ́ òtítọ́. Ẹ jẹ́ kó dìgbà náà. Àtíkù Abubakar ó ti sọ̀rọ̀ o bí ó ṣe fẹ́ rìnrìn àjò rẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Ẹ wò, ajẹ́ ń lọ sókè náà kí n dá tọ́mì tí n bá wá dé kí wá yàn náà àwọn ìrìn tó kù ńlẹ̀ fún yín ní àárọ̀ òní. Kí ló dé tí Dangote ṣe ń kó àwọn epo rẹ̀ lọ sí ilẹ̀ mìíràn, orílẹ̀-èdè mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìdúkokò wo ní ìwà àjẹbánu jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà? Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ láǹfààní láti gbọ́yìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilẹ̀ Yorùbá, kí ló dé tí wọ́n ṣe ní ká máa kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá ní ilé ẹ̀kọ́? Ẹ láǹfààní láti gbọ́yìn náà. Lásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers nǹkan, ìyẹn náà ó ṣe bẹ́ẹ̀ ó wà nílẹ̀ lásìkò yìí. Ẹ láǹfààní láti gbọ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà lásìkò tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ìròyìn wà níbẹ̀ fún ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà, bí n bá dé ìwà tẹnubọ ìròyìn yẹn dáadáa. Ẹ kú ìkànnì.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Ó dá o, níbi tí mo dé dúró yìí, ìpolówó ọjà làgùnmọ̀wò. Ẹ ti rí bá ṣe ń bá àwọn ènìyàn polówó ọjà wọn ní ìkànnì tí a wà yìí. Ẹni náà lè ṣe bẹ́ẹ̀ lè gbé ohun tẹ̀ ń tà wá sí ibi tí a wà lápá bí láti fi tiwa gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹni ẹ wá dán wa wò kẹsì rí pé dídùn lọ́sàn aṣòfin yín. Kò síbi tọ́wọ́ jẹ́ ẹ̀rí wọ òde o, níbi ká bá yín polówó ọjà yín kájé dẹ̀ máa bugbájẹ fún yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa láti ṣe kíni, láti bá yín polówó lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ohun tí ẹ̀ ń tà. Ó dá ẹjẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ní iléeṣẹ́ Dangote, ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote ni wọ́n mà ti ń sọ di mímọ̀ wípé epo Dangote ni ó mà ti ń lọ sí orílẹ̀-èdè US báyìí. Kódà wọ́n ní ó ti balẹ̀ gùdẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ó ti débẹ̀ o, wọ́n sì ti ń ṣe bí ẹni tà á níbẹ̀. Wọ́n ní gbogbo eléyìí ni ó wáyé látàrí àwọn làásìgbò kan èyí tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìpèsè Epo àti títa epo pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà àti epo rọ̀bì ní ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote, ìyẹn petrol, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ó ti kọ́kọ́ ń fa wàhálà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá sọ di mímọ̀ wípé láìpẹ́ yìí ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìpinnu láti wọ́gi lé owó náírà fún epo rọ̀bì ní pẹ̀lú iléeṣẹ́ Dangote, ibùdó ìfọpo ti Dangote. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló ti wá ń dá ìbẹ̀rùbojo sílẹ̀ ní ọkàn àwọn alágbàtà epo àti àwọn èèyàn tí wọ́n lò ó gangan. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, Dangote ló ti kọ́kọ́ ṣe pé nǹkan tó fẹ́ kàn báyìí ni pé òun kọ́kọ́ fẹ́ gbé igi dínà àti máa ta epo rẹ̀ ní náírà. Ó ti di wípé òun ta epo òun ní owó ilẹ̀ òkèrè báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ń pé eléyìí ló wá ṣe okùnfà bí Dangote ṣe wá ń kó epo rẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá ní púpọ̀ púpọ̀. Ó máa ń kó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé wọn kò ta epo pẹtrol láti iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote, wọn kò tà mọ́ ní náírà o. Ló wá di wípé àwọn orílẹ̀-èdè ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ra epo ti Dangote lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, iléeṣẹ́ Dangote ni wọ́n ti wá fi ohùn léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lásìkò yìí ní pé ẹ wò ó, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín ní pé àwa o, gẹ́gẹ́ bí ibùdó ìfọpo Dangote, àyí òun wá padà o, a kò ta epo wa mọ́ ní náírà, a fẹ́ máa tà á ní owó ilẹ̀ òkèrè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n wá tún sọ ní báyìí ní pé ẹ wò ó, àwọn epo wa ni wọ́n ti wá kó kẹ̀tíkẹ̀tí láti ilẹ̀ òkèrè, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ̀ láti máa ta á fún àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ní owó ilẹ̀ wa náírà mọ́. Eléyìí ó máa ń fa ìbẹ̀rùbojo. Wọn ní àwọ̀ ò tí mọ̀ báyìí o, ṣé ibùdó ìfọpo Dangote ṣé yóò máa ta epo fún àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó bá dẹ̀ máa tà á, kò ní tà ní náírà o, owó ilẹ̀ òkèrè dollars òun ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa tà á. Ẹ̀dá ẹ jẹ́ kí n tẹ̀sọ́wọ́ iwájú, ẹ wá gbọ́ eléyìí o. Ẹni tí ń ṣe alága fún àjọ tí ń gbógun ti ìwà àjẹbánu àti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlá Olúkóyèdé, ni ó mà ti sọ di mímọ̀ ní pé ẹ wò ó, ẹ má jẹ́ ká tanra wa, ìwà àjẹbánu bí ìdúkokò ló jẹ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, tí a bá sì mójútó láti sìn yín lọ, ó ṣeéṣe kó mi tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ọlá Olúkóyèdé ti ṣe sọ di mímọ̀ lásìkò tó fi ara hàn níbi ìpàdé kan ní ìlú Àbújá ní àná òde yìí, níbi tó ti rán ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ EFCC lọ síbẹ̀ ní pé lọ bá wọn sọ, èmi ni mo rán ẹ lọ ṣe ojú mi níbẹ̀. Nígbà tí arákùnrin yìí náà yóò débẹ̀, ìyẹn Wíṣí Ìwájúre, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìwà àjẹbánu gẹ́gẹ́ bí ọ̀gá mi ti ṣe sọ, kódà òun gangan ló ń dúnkokò mọ́ ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ní àwọn ṣe ìlérí láti fi gbogbo agbára ipá àti agbára tí àwọn ní láti ṣe kíni, láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó sọ wá di nǹkan mìíràn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọlá Olúkóyèdé òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tó ń bá àwọn èèyàn ní inú ẹgbẹ́ kan sọ̀rọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sí àní-àní mọ́, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀. Ẹ̀yin tá a wá bá lè ní, mo mọ̀ wípé àwọn tó lẹ́nu lọ́rọ̀ ló pọ̀ nínú yín. Igi kan wá, igi kan ti wà nínú igbó kò lè dá nǹkan ṣe nípa ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká gbìyànjú ká wá ojútùú sí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Ọlá Olúkóyèdé, alága àjọ EFCC, ó ní Ìwà àjẹbánu òun ní ìdúnkokò fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó pè fún ìfọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ìwà àjẹbánu. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ó tún lágbára púpọ̀. Ẹ má gbàgbé wípé làásìgbò kan òun ló ń wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun ló wá fà á tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè tí wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n lè fẹ́ dabarú àwọn àkọsílẹ̀ ìtàn kan ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n ti ń ṣì àwọn ènìyàn lọ́nà nípa ti ìjà àwọn ìlú méjì, Ìlóbù àti Ìfọ̀n, èyí tí ó ń wáyé ní ìpínlẹ̀ náà. Gómìnà Adélékè, ẹni tí ó sọ eléyìí lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi ìpàdé kan, níbẹ̀ ni gómìnà ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ ìtàn àti ìṣẹ̀ṣe àti ìgbà ìwáṣẹ̀ ó sì wà síbẹ̀ o. Ẹ má jẹ́ ká da irú mọ́ ṣàpà, ẹ má jẹ́ ká gbọ́n bọ̀ fọ́ṣun bó ṣe wà ní kẹfílẹ̀ o. Ẹ má sọ wípé ìtàn àbí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtàn òun ló ń fa ìjà ní ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe lásìkò yìí o. Ẹni tó ṣojú fún gómìnà òun náà ní alábòójútó fún ọ̀rọ̀ àjọ tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abíóyè Oyèwùsì, òun ló sọ ọ́ di mímọ̀ wípé ìjà tó ń wáyé ní ìlú Ìfọ̀n, Ìlóbù àti Erin Ọ̀ṣun kò ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá o. Ẹ má gbé fún ara wọn, ìhun tí wọ́n ń jà lé lórí ó yàtọ̀ púpọ̀ púpọ̀. Gómìnà Adeleke wá pagi ìkìlọ̀ fún àwọn ìlú méjèèjì tí ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀n wípé ẹ wò ó, tẹ bá tún ṣe àwọn nǹkan tí ó máa dá wàhálà sílẹ̀ nígbà tí ọjọ́ péréte kù yìí láti bá yín wójútùú sí gbogbo làásìgbò yín, Ọlọ́run má jẹ́ kẹ́ jẹ ìyàn níṣu. Ẹ wá fẹ́ máa da ẹ̀bi ìjà tẹ́ ń jà, ẹ fẹ́ máa dà lé ìtàn history àbí? Rárá, kò ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ lásìkò yìí. Gómìnà wa tẹnumọ́ ọ̀rọ̀ wípé gbogbo àwọn kan wọ̀nyí làwọn máa ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí, àwọn tí ń wá ọ̀nà àbáyọ sí làásìgbò yìí. Bákan náà, àwọn ń gbìyànjú láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó múnádóko ní àwọn àgbègbè tí ìjà yìí ti ń wáyé lójoojúmọ́. Gómìnà Adeleke ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní mo mọ̀ pé ìtàn ó ní ṣe pẹ̀lú ohun ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ má jẹ́ ká mú lọ síbi ìjà tó ń wáyé ní ìlú Ìlóbù àti Ìfọ̀n tó fi mọ́ Èrè Ọ̀ṣun. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti láǹfààní láti kà á lẹ́yìn àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ni wọ́n sọ lásìkò yìí? Ẹ wá gbọ́ o, àwọn ìgbìmọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n ti fi àná òde yìí ni wọ́n ti fi rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ọ̀rọ̀ yìí ó máa ń lágbára púpọ̀. Àwọn Fúlàní darandaran, àwọn agbésùmọ̀mí, bí wọ́n ṣe ń pa wá ní ilẹ̀ káàárọ̀ òjíire ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà kò yẹ kó máa wáyé bẹ́ẹ̀ o. Àwọn àgbà yìí ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìgbìmọ̀ náà, Victor Taiwo. Níbẹ̀ ni wọ́n ti gba àwọn àgbààgbà, àwọn adarí ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbà wọ́n lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ wà lójúpò láti gbé igi dínà àwọn ìwà ìṣekúpani lọ́nà àìtọ́ èyí tí àwọn Fúlàní agbésùmọ̀mí yìí tí wọ́n hù sí wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àwọn herdsmen yìí, àwọn Fúlàní wọ̀nyí, ní nǹkan bí oṣù 3 sẹ́yìn, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti pa àwọn ènìyàn lọ, wọ́n sì ti jí àwọn ènìyàn gbé, wọ́n ti dábàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti oko ní ilẹ̀.
Káàárọ̀ òjúre ní àwọn àgbààgbà yìí fi wá fi orí korí àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun gbọ́ ni wọ́n bá jókòó, wọ́n pé bíríkótó, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ohùn àròkò wọ́n fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ti gbọ́ o, ẹ ti gbọ́ káwa tó gbọ́ nígbà àwọn aráabí yìí ni wọ́n ní ibi pàgọ́ wọn ní ìpínlẹ̀ Ondo, wọ́n níbi pàgọ́ wọn ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, Ògùn, níbẹ̀ ni wọ́n fi orí pamọ́ sí tí a sì mọ̀ wọ́n dájúdájú wípé àwọn aráabí yìí ni wọ́n ṣiṣẹ́ láabi ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n níṣẹ́ mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ yìí síta nígbà tó ké gbàjarè wípé àwọn agbésùmọ̀mí ni òun ṣe àwárí o ní àwọn inú igbó kan ní ilẹ̀ káàárọ̀ òjíire, ló jẹ́ kí òun ṣe bẹ́ẹ̀ ń fi ohùn léde níbi tọ́rọ̀ wá dé tó yìí. Àìtètè mólè olè mú olóko lọ̀rọ̀ yìí wá fẹ́ dì báyìí o, látàrí bí àwọn ará bíi ṣe wá ń domi àlàáfíà ìlú rú ní ilẹ̀ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ débi àwọn Fúlàní, wọ́n ní àwọn Fúlàní yìí wọ́n kàn ń pa èèyàn lọ bó ṣe wù wọ́n ní, bí wípé ilẹ̀ bàbá wọn ni wọ́n wà, wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ní eléyìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, ìbẹ̀rù ni àwọn Fúlàní yìí ti wá dì lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò yẹ yóò kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ wo àwọn àgbààgbà yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní àwọn èèyàn bíi Buhari ni kò kí ń jẹ́ kí àwọn èèyàn fọwọ́ kan àwọn Fúlàní yìí tí wọ́n sì máa wò wọ́n níran láti máa ṣe ohun ìpalára fún àwọn Yorùbá. Wọ́n ní ní báyìí àwa ló kàn ló wà ń bẹ̀, Yorùbá Tinubu ìwọ ló wà ń bẹ̀, àsìkò rèé láti gbẹ̀san, àsìkò rèé láti dìde ìjà fún àwọn ọmọ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè jí gìrì sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n fẹ́ máa ṣọṣẹ́ fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Yorùbá náà ni mo ṣe wá níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ pé ètò ẹ̀kọ́ ó ṣe pàtàkì, bó ṣe ṣe pàtàkì náà ní èdè Yorùbá náà ló ṣe pàtàkì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Oòduà Youth Coalition ni wọ́n ti ké sí àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá ní pé ẹ wò ó, ẹ̀yin ni ẹ jẹ́ awakọ̀ ní àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ní apá gúúsù ìwọ̀ oòrùn. Ó ti wá pọn dandan báyìí o ní pé kẹkàn án nípa fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan láti máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn ní èdè Yorùbá àti àṣà rẹ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi léde lẹ́yìn ìpàdé wọn èyí tí ó wáyé ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àṣà Yorùbá, ẹ má jẹ́ kó parun, ẹ má jẹ́ kó di wípé àwọn èèyàn kan máa máa mú èdè kan wá fi Yorùbá lẹ̀, wọ́n á máa ṣe léyìí tó wù wọ́n lórí èdè Yorùbá. Ẹ kàn nípa fún wọn wípé tí wọ́n bá ṣe, wọn ò ní páàsì, wọn ò ní ní promotion lọ sí ìpele tó kàn nílé. Ní ṣíṣe eléyìí yóò tún jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa èdè Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí àwọn oníròyìn láti ọwọ́ ààrẹ wọn, ìyẹn Ọlátúnjí Adéjùwọ̀n, àti akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà Bámidélé Ìfẹ́dayọ̀. Wọ́n rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbà yìí náà, ẹ jẹ́ kí èdè Yorùbá, ẹ jẹ́ kó pọn dandan, ẹ jẹ́ kó jẹ́ pàtàkì ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama àti ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní eléyìí á tún jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ yìí kí wọ́n ní ìmọ̀ kíkún nípa ti àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, wọ́n ti rọ àwọn gómìnà o, àwọn aṣòfin Ní pé ẹ jẹ́ kí èdè Yorùbá, ẹ jẹ́ kó di dandan fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi èyí kí máa fi káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ta ló pa ọdẹ o? Ta ló yìnbọn fún ọdẹ nínú igbó? Ẹ wá gbọ́ eléyìí, ilẹ̀ káàárọ̀ òjíire ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ní ọdẹ kan tí orúkọ rẹ̀ jẹ́ Táíwò Mbólúgbé, òun ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé wọ́n yìnbọn fún un lásìkò tó rìnrìn àjò lọ sínú igbó láti lọ dẹ̀gbẹ́. Wọ́n ní òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ rìnrìn àjò yìí ní Ajínáwó, ìjọba ìbílẹ̀ Yewa North ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé arákùnrin yìí ni ó rìnrìn àjò yìí ní agbègbè kan tó súnmọ́ iléeṣẹ́ sìmẹ́ǹtì tí Dangote ní Ìbẹ̀ṣẹ̀ ní nǹkan bí aago 3 ọ̀sán lọ́jọ́ àìkú Sunday kí ìṣẹ̀lẹ̀ náà tí ó wáyé. Wọ́n ní arákùnrin yìí ni wọ́n rí pé wọ́n yìnbọn fún ní, bóyá wọ́n ṣèṣì yìnbọn fún ni o àbí èèyàn kan ni ó yìnbọn fún ni kò tí ì yé àwọn èèyàn, ṣùgbọ́n wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ó dàbí pé ibi tí wọ́n ti fẹ́ pa ẹran kan ni ìbọn náà ti ṣèṣì lọ bá á. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní pé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe ṣẹlẹ̀ gangan ni a ti ṣe rí gbọ́ o, ní pé gan níbi ọrùn òun ni wọ́n ti yìnbọn fún arákùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Ọmọlọ́lá Òdútọ́lá wá sọ di mímọ̀ wípé nǹkan bí aago 6 ni wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn létí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọdẹ márùn-ún tí wọ́n jọ rìnrìn àjò yìí ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ọwọ́ òfin gbé, tí wọ́n sì fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò parí iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀, ó kọminú, ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Ohun tá a máa jẹ là ń wá kiri, àmà ní pàdé ohun tí yóò jẹ wá láṣẹ ọba mi aláwùrábí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn yẹn ti orí ètò Ojúmọ́ Aláyọ̀. Èwo lẹ fẹ́ bá wa dá sí níbẹ̀? Ẹ ti rí àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ́nyín. Ẹ ti gbọ́ ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí àwọn náà ti ṣe sọ dímọ̀ pé ẹ má fi ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá, ẹ má fi wé làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ìlú Ìlóbù àti Ìfọ̀n, ẹ má fi wéra wọn, wọ́n yàtọ̀ síra wọn. Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn àgbààgbà tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí ọ̀rọ̀ àwọn Fúlàní wọ̀nyí, wípé èyí tí wọ́n ṣe ọṣẹ́ fún wa tó ní ilẹ̀ káàbọ̀ òjìrè, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Kí lè rí sí ọ̀rọ̀ yìí? Wọ́n ti ní kí wọ́n máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní èdè Yorùbá, wọ́n ní kọ́kàn nípa ni o, kọ́ máa mú ní optional gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Kí lè rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Oríṣiríṣi ìròyìn láti láǹfààní láti kà fún yín lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ẹ pín dé. Ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀ fólóko, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ́wò. Ẹ jẹ́ kí àfitiwa gbé tiyín lárugẹ títí di ìgbà mìíràn. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá mẹ́rin 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun Bàbá Gbàgede Ìmọ̀ Villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwo Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbò, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní Bàbá Gbàgede Ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá Gbàgede Ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.